Ẹ gbọ́, bo lọ̀rọ̀ DNA, ibo ló fẹ́ parí sí, ibo ló fẹ́ já sí báyìí? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ oríṣiríṣi làwọn èèyàn máa ń sọ ń pa ọ̀rọ̀ DNA, ṣùgbọ́n sísọ tí wọ́n ń sọ yẹn náà, ó dàbí wípé gbogbo wa gbọ́dọ̀ jọ sọ̀rọ̀ ń pa ẹ̀. Ṣé ní gbogbo wa ti gbọ́njọ́ ní wípé Wùmí sọ pé kò sówó ńlẹ̀ láti fi ṣe DNA? Kò ń dẹ̀ ṣe pé ní kò sówó ńlẹ̀ nìkan o, ayé gbẹ̀ngbẹ̀. Wùmí ní bàbá Mohbad ò tí ì kàn sóhun. Ó ní lọ́ọ̀yà bàbá Mohbad kò wọ́n tí ì pé lọ́ọ̀yà òun. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn béèrè pé kí ló dé tó fi jẹ́ pọ̀rọ̀ lọ́ọ̀yà tó lọ́ọ̀yà. Àwa ará wọn tó dá wọn lóhùn, wọ́n ní ẹ mọ̀ pé Wùmí àti bàbá Mohbad, wọ́n ní wọ́n sọ̀rọ̀. Wọ́n fẹ́ ṣe DNA láti confam pé ṣé Mohbad ló lọ́mọ, ṣùgbọ́n bàbá Mohbad àti Wùmí wọ́n sọ̀rọ̀. Kí ni solution lórí pé wọ́n sọ̀rọ̀ lórí DNA? Kí ni way forward? Liam dúró sáàrin méjì. Bàbá Mohbad àtàwọn ẹbí wọn, wọ́n fẹ́ ṣe DNA láti lè confam bóyá wọn làwọn lọ́mọ. Wùmí tó gbọ́mọ dání kò sọ̀rọ̀, ó dẹ̀ ní kò sówó ńlẹ̀, ó ní wọn kàn sóhun. Nígbà tí Wùmí ti á fi ẹ̀sùn kan bàbá Mohbad pé wọn kàn sóhun, kí ni ìgbésẹ̀ tó yẹ kó tẹ̀lé? Ẹ̀yin èèyàn, orí ọ̀rọ̀ DNA yẹn gangan gangan gangan, ibi tá a máa gbà lọ òun nìyẹn o. Ibi tá a ń lọ gangan òun lọ̀rọ̀ DNA yẹn o. Ayébọ̀bọ̀ máa kí yín sìn, táyébọ̀bọ̀ máa kí yín, tá a máa polówó ọjà ìṣẹ́jú kan fún yín. Lẹ́yìn ìpolówó, á wà bọ́ sínú agbami ètò pẹ̀lú gbogbo àwọn nǹkan tá a ti gbà dání tó jẹ́ àwọn ọ̀rọ̀ eléyìí tá a ti mú dání. Ẹ kú nílẹ̀ kan sí o. Current affairs òun ló tún gorí afẹ́fẹ́. QH Radio Studio tá a wà ní Ghana, ibẹ̀ náà la ṣe wà. Tó ayé gbẹ̀ngbẹ̀, ẹ kí àwọn aráalé.
Ẹ jẹ́ ká máa kí wa pé ẹ káàárọ̀, ẹ káàsán, bẹ́ẹ̀ ni ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá wà. Ẹ kú iṣẹ́ níbikíbi tí ẹ bá wà pé a kú àsìkò yìí. Àtúntìdé náà nìyẹn lórí ètò current affairs láti wá yẹn nàná ọ̀rọ̀ wò. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Lágbàjú tí gbé mọ̀ sí Ayébọ̀bọ̀. Ẹ káàkó lẹ́ẹ̀kan sí i.
Tó wọ́n ní tíṣẹ́ ò bá ti pẹ́ ní ẹnìkan ò pẹ́ṣẹ́ àti ṣàlàyé fún ilẹ̀ kan. Quadri Hamzat ló kọ́ mi. Ẹ̀yìn mo ṣàlàyé ọ̀rọ̀ kan fún ilẹ̀ kan lórí ètò yìí nígbà tí a fẹ́ kúrò lórí ètò nígbà náà lọ́hùn. Mo ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ojúlówó ọmọ Yorùbá tẹ́ ẹ gbàgbọ́ nínú ewé àti egbò, ètò dáa, òun fẹ́ kéèyàn gbìyànjú. Eléyìí tí yóò kù díẹ̀ káàtó náà, ìgbìyànjú la máa fi fèsì. Ìdí nìyẹn tí mo fi ń sọ fún yín pé bàbá Ẹlẹ́yọ tó wà nílùú Ọ̀yọ́, tí wọ́n jẹ́ igbákejì ààrẹ Àgbẹ̀kọ̀yà nípínlẹ̀ Ọ̀yọ́, mo sọ fún yín pé tó bá jẹ́ ti ewé àti egbò tó jẹ́ ojúdá gidi, wọ́n mọ̀ nípa tewétegbò tí a fi ń bá ní yanjú ìṣòro. Tí ẹ̀yin náà bá ṣàkíyèsí pé nǹkan kan bẹ spiritually tó ń dá yín láàmú, abẹ́rẹ́ pé nǹkan kan bẹ tó ń yọ yín lẹ́nu tínú yín ò dùn, ẹ̀yin lẹ́ mọ̀ nǹkan tó ń dùn yín lọ́kàn tó dàbí ìbànújẹ́, ẹ pé bàbá Ẹlẹ́yọ ti ìlú Ọ̀yọ́ kí wọ́n bá yín fi agbára ti ìṣẹ̀ǹbáyé kán bá yín fi béèrè wò, kán bá yín fi agbára ti ìṣẹ̀ǹbáyé, àwọn agbára tí wọ́n jogún lọ́wọ́ àwọn baba ńlá baba ńlá wọn, kán bá yín fi wá solution sí ọ̀rọ̀ ara yín. Ẹ jẹ́ kí bàbá ó sọ̀rọ̀, wọ́n máa pe nọ́mbà wọn bẹ̀. Lẹ́yìn tẹ́ bá ti gbóhùn wọn tán, ẹ pè wọ́n, ẹ sọ tó ń ṣe yín. Ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé, mo máa sọ kínní kan fún yín o. Gbogbo àwọn tí n bá ti polówó lórí ètò, ẹni ó bá ṣe dáadáa, ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi o. Ẹni ó bá ṣe tó kù díẹ̀ káàtó, ẹ sọ fún mi, torí pé ẹlòmíì wà tán bá ṣe dáadáa tó gbádùn ẹni yẹn, wọn ní sọ fún wa. Bẹ́ẹ̀ ni yẹn bá ṣe tó kù díẹ̀ káàtó, wọn ní sọ. Ṣùgbọ́n àwọn èèyàn kan ti fẹjọ́ àwọn èèyàn kan sùn mí rí. Òun ni mo ṣe ń repeat ọ̀rọ̀ yẹn pé bàbá Ẹlẹ́yọ, àwọn èèyàn ròyìn wọn fún mi pé yẹn dáadáa ni wọ́n. Bákan náà ni mo tún wá fàsìkò yìí sọ fún yín pé tí a bá rí ẹnikẹ́ni tá a polówó lórí ètò yìí fún yín tó bá ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, ẹ sọ fún mi, ẹ jẹ́ kí n máa gbọ́. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin lólùfẹ́ wa. Bàbá ilé yóò bá yín sọ̀rọ̀, wọ́n á dẹ̀ pé fóònù nọ́mbà wọn, ẹ̀yin náà pè wọ́n, ètò ń dùn yín lọ́kàn, ẹ bi wọ́n léèrè, kán bá yín fi àwọn agbára àwọn baba ńlá wa, kán bá yín fi wá ojútùú sí ọ̀rọ̀ ara yín. Ẹ kú kalẹ̀.
Nílé lódò, lókè odò, lẹ́yìn odi, pé gbogbo ojú tó ń wò mí lónìí, ojú náà ò ní fọ́, gbogbo etí tó sì gbọ́ mi lénìí, etí náà ò ní di. Orúkọ èmi tí ẹ̀ ń gbọ́ lénìí ni Olóyè Olúwatóyìn Ẹgbẹ́dòkun, tí gbogbo yín mọ̀ sí Bàbá Ẹlẹ́yọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ti mọ̀ mí pé òdú ni mí, ń ṣàìmọ̀ fólóko. Mo kí yín pé ẹ kú dédé àkókò yìí o. Ọ̀rọ̀ mi ò pọ̀ púpọ̀ fún ọmọ aráyé lónìí. Gbogbo ìwọ tó ti rí mi rí tẹ́lẹ̀ àbí ìwọ tó ti rí mi, èyíkéyìí ìṣòro tàbí ìdààmú tó lè kojú ayé rẹ, kò sí eléyìí tí agbára Elédùmarè ò ká. Nǹkan tí àwọn bàbá wa fi ń tọ́jú, tí wọ́n fi ń ṣèwòsàn láyé àtijọ́ sì ń bẹ, kò tí ì kúrò. Gbogbo ìwọ kíwọ, ìwọ èyíkéyìí tó bá wà nínú ìṣòro kan Tá bá ní ká máa ka ìṣòro ilẹ̀ òkun, gbogbo ìṣòro èyíkéyìí tó bá wulẹ̀ kó o ní, lórí ọmọ ni, lórí ọkọ ni, lórí iṣẹ́ ni, lórí ìrìn àjò ayé rẹ ni, lórí àìṣedédé ni, mo fẹ́ kó o pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Dọ́gbọ́ gbogbo irú ìṣòro yìí tó bá lè wulẹ̀ kó dojú kọ èyí tó kù kọ́dún kó parí yìí, àní fojú sunkún ọmọ o, àní fara gbàrìwẹ̀, ojú àṣà yìí ríbi, ojú àwòdì rọ́ràn, ojú wa ò ní ríbi. Fún àǹfààní ìwọ tó bá fẹ́ pè mí, pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 09060300508. Lẹ́ẹ̀kan sí, 09060300508. Àdúrà wo gbà o. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ní Olúwatóyìn Ẹgbẹ́dòkun, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ẹlẹ́yọ láti ìlú Ọ̀yọ́. Nọ́mbà mi rè 09060300508, 09060300508. Àdúrà wo gbà o, ojú òní tiwa ẹ, yóò dára fún yín, yóò rọ̀ yín lọ́rùn. Àsọdún ayọ̀, àní sọdún ìbànújẹ́ o. Ọdún tó kù díẹ̀ tó kàn wá lára yìí, àní fìbànújẹ́ ṣe o, àní fọwọ́ gbòpọ̀.
Tó gbogbo ẹ̀yin lólùfẹ́ àbòsí jẹ́ nìyẹn. Ẹ̀yin tó bá yẹ pé ẹ gbọ́ nọ́mbà yẹn dáadáa, ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ máa fi +234 òun lẹ́yìn máa fi sí ìbẹ̀rẹ̀ nọ́mbà yẹn. Kẹ́ ẹ tó tẹ 90, ẹ máa kọ́kọ́ fi +2349060300508. Nọ́mbà àwọn ènìyàn fẹ́yìn tẹ́ bá gbọ́, +2349060300508. Tó ayé gbẹ̀ngbẹ̀, ọ̀rọ̀ yẹn nìyẹn o. Ọ̀rọ̀ tó wà ń ta, àwọn igun kan fi ọ̀rọ̀ ránṣẹ́ látàpá bí wọ́n ní ó yẹ kán ti ṣe autopsy yẹn, wọ́n ló yẹ kán ti sorry, DNA yẹn, wọ́n ló yẹ kán ti ṣe ní àwọn igun ilé ìwádà.
DNA.
Wọ́n ní à lóòótọ́ ni ó yẹ kán ti ṣe, ṣùgbọ́n Wùmí ni ò gbé ọmọ lẹ̀ láti lè jẹ́ kán ṣe DNA. Wọ́n ní ibẹ̀ lẹ́lòmíì tó ti dáhùn pé à tí ó bá wá gbé ọmọ lẹ̀, ebi bàbá Mohbad, ebá wọn ló yẹ kí wọ́n try láti kàn sí Wùmí. Kódà mo ti ẹ̀rí kinní kan lánàá ti pé ká tó gbé ọ̀rọ̀ yẹn gan láti bẹ̀, ó yẹ ká wo, ká gbọ́ kinní yẹn so that àwọn èèyàn lè understand nǹkan tí à ń ṣàlàyé, àwọn èèyàn lè understand ẹ̀. Torí mo rí ọ̀rọ̀ yẹn, ó dẹ̀ ẹ jẹ́ kí n wò bóyá lè ní, bóyá lè ní.
Hello, ẹ káalẹ́ sà o. Ẹ kú iṣẹ́ o, ẹ kújọ́ mẹ́ta o. Àti US ni mo ti ń pè yín. Ẹ má bínú, mo máa ń wo program yìí ni. So ẹ wo, mo lálàá lóòótọ́, máa ń sọ wípé àlá ti pọ̀jù, àlá ti pọ̀jù, ó ní ṣe bẹ́ẹ̀ kí n sọ àlá yẹn.
Ṣé lè ní sá? Àlá ni tí wọ́n.
Mo ti lálàá yẹn láti bí 3 weeks.
Ẹ máa nóòtì tàláì náà di àyè.
Bí mo lè ṣe lálàá yẹn ni wípé mo ṣe vigil ìṣòro pẹ̀lú máa tó máa ń pè ní Pásítọ̀ Taiwo Òjó tó wà nìbàdàn.
A máa gbọ́ kejì náà.
Mo yẹ parí program yẹn, tó program yẹn àárọ̀ ni ní ọ̀dọ̀ wọn, ṣùgbọ́n òru ló máa ń bọ́ sí ní US. So mo yẹ parí program yẹn, mo ń dá lójú mi, ṣùgbọ́n nígbà tí mo wá sùn padà, mo sùn padà nìkan bíi after 4 ní ìdájí. Mo ṣe wá lálàá rí Mohbad ni. Mi ìdẹ́ lálàá, mi ì mọ̀ rí bí pé mo ṣe máa ń wo program ẹ̀ tó ń dá sí ó tán. Mo yẹ lálàá rí lójú àlá yẹn, mo rí bí pé bí kéèyàn travel, ó dé sí ilé, ó wá jókòó sínú ibẹ̀ yẹn dàbí sitting room. Mo rí àwọn màmá yẹn àgbàlagbà àti bàbá àgbàlagbà. Wọ́n rí kó jókòó sétí ṣíà táwọn bàbá yẹn ń kí pé à káàbọ̀, káàbọ̀, okùnrin náà ẹ̀mọ̀ kan máa kíyàn bí ètí yàn ṣẹ̀ṣẹ̀ travel dé. Aṣọ tó wọ, aṣọ tí mo rí lọ́rùn ẹ̀, ó wọ aṣọ green, ó jẹ́ àwọn material senator material tó ń rán Nàìjíríà sìn, òun ló wọ̀, ó wá jẹ́ green colour. Ó jókòó sétí ṣíà, ó fine, Mohbad fine gan. Ó wá rẹ́rìn-ín báwọn bàbá yẹn ṣe ń kí wípé àkùnrin, báwo ló ṣe wá ṣe, báwo ló ṣe rìn? So mọ́gbọ́n bàbá yẹn wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé, Mohbad, kí ló ṣẹlẹ̀? Báwo lọ́wọ́ ikú ẹ̀ ṣe jẹ́? Ah, wọ́n á ní à àwọn Wùnmí ní kán ti bèèrè Wùnmí mọ báwọn kù ń ṣe jẹ́ níwájú Ọlọ́run ọba tí máa jíyìn fún lọ́jọ́ kẹyìn ní ikú tí mo gbọ́ lẹ́nu ẹ̀ nìyẹn. Ah, ó rẹ́rìn sọ ni, kì í ṣe pé bí ó rẹ́rìn sọ ni. À Wùnmí mọ bí ọ̀rọ̀ ikú òun ṣe jẹ́, Wùnmí mọ̀. Ó ní kọ́ lọ bèrè lọ́wọ́ Wùnmí. Màmá yẹn wá ní ẹ̀ ó ní bẹ́ẹ̀ ni, ó ní bẹ́ẹ̀ ni. Wọ́n á ní káàbọ̀, pẹ̀lẹ́. Mo ìwà tají nìyẹn. Wọ́n ò gbé igi ní tèmi àti Mohbad, ṣùgbọ́n mo yẹ tají yẹn, mi ò dìde sókè.
Mo wá ń gbóhùn yẹn létí mi wípé àgbàlagbà méjì tí mo rí lẹ́gbẹ̀ẹ́ yẹn, pé tó bá sọ wípé arúgbó ọjọ́, àwọn tó ń rán wá sáyé, òun ni bàbá yẹn àti ìyá yẹn tí mo rí yẹn. Àwọn màláìka ẹ̀ gangan ó ti dé padà sí ọ̀dọ̀ wọn. Ipa àwọn náà wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé bọ́ọ̀lù ṣe rìn ìrìn àjò ẹ̀, pé bọ́ọ̀lù lọ́wọ́ ikú ẹ̀ ṣe jẹ́.
Ok, now ayé gbẹ̀ngbẹ̀, mo fẹ́ ẹ ti nóòtì yẹn dáadáa.
Bẹ́ẹ̀ni.
Now ibi tá à ń lọ gangan, ó dàbí ìpele yìí ni. Ok, ẹ jẹ́ ká yọ kúrò mbẹ̀.
Ẹ kú déédéé wòyí, olóòtú. Mo kí yín.
Mo ṣe bọ́ fẹ́ kọrin.
Ẹ kú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe, pàápàá jùlọ ayé bọ̀bọ̀, mo kí wọn.
Gbàm.
Wọn kú ètò. Ìgbàkúgbà tí mo bá ń gbọ́ tí wọ́n tẹ̀ ń ṣe ètò, kò sígbà tí mi ò kí ń dúró tì yín lórí ìlà àti DJ Bass. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ kú iṣẹ́. Ọlọ́run ọlọ́jọ́ ìní adúró tì yín, ilé àtọ̀nà yín ò ní bàjẹ́.
Àmín, àmín Ọlọ́run.
Ikú òjè nípa àwọn ọmọ yín.
Àmín, àmín.
Mo ń gbé orílẹ̀-èdè Amẹ́ríkà. Mo jẹ́ fans yín láti bí ọdún 2 sẹ́yìn báyìí. Ó ní àwọn nǹkan bíi méjì kan tí mo fẹ́ kí ẹ bi bàbá Mohbad. Nǹkan àkọ́kọ́ ni pé èmi ò sọ pé Wùnmí jẹ̀bi, mi jẹ̀ ní Wùnmí ò jẹ̀bi, ṣùgbọ́n olóòtú, ẹ jẹ́ ká fi ojú ṣùnùkùn wo ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Ẹ di ọ̀rọ̀ yìí dáadáa o.
Torí obìnrin lèmi náà.
Ok.
Tírú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀ ní ọgbọ́n ọmọdé tèmi, tó rọ́mọ kékeré ni mí o, olóòtú, kò yẹ kó jẹ́ orí afẹ́fẹ́ láti máa gbọ́ pé ẹ jẹ́ ká ṣe DNA test, ẹ jẹ́ ká ṣe DNA test, ẹ jẹ́ ká ṣe DNA test. Ò jẹ́ nǹkan kan. Nǹkan tó dáa ni tóbìnrin gan á fi wé ara ẹ̀ mọ́, tọkàn á fi balẹ̀ ni. Ṣùgbọ́n ẹ bá mi bi bàbá Mohbad pé ṣé ó ti pé Wùnmí lórí fóònù pé Wùnmí o, a máa ṣe DNA test ọmọ yìí ọjọ́ báyìí ni? Orí afẹ́fẹ́ ni Wùnmí ti ń gbọ́. Mi ò ní aago Wùnmí o, daddy. Ẹ má gbé ọ̀rọ̀ mi, mo kàn fẹ́ kẹ́ bá mi fi òye gbẹ, má bínú, mi fi bẹ́ẹ̀ mọ Yorùbá sọ dáadáa. Orí afẹ́fẹ́ ni Wùnmí ti ń gbọ́. Wọn ò tí ì pé Wùnmí báyìí pé Wùnmí, ẹ jẹ́ ká lọ ṣe. Tó bá fẹ́ ṣe nǹkan, tó bá jẹ́ Mohbad náà ni, ó máa pè ìyàwó ẹ̀ pé mo fẹ́ ká lọ ṣe DNA test. Kò ń ṣe pé Wùnmí ló máa gbé ọmọ tẹ̀lé wọn lẹ́yìn. Daddy, ṣe ń get mi? Kí bàbá Mohbad kó pe Wùnmí, à Wùnmí o, tó bá di ọ̀ǹdí báyìí o, ká pàdé mi báyìí o, àbí ṣé ká wá fi mọ́tò gbé ẹni?
Àyè gbẹ̀ngbẹ̀.
Àbí mi ò rò pé ń get ọ̀rọ̀ mi Torí ẹ̀ mi ò ṣe mọ bí mo ṣe lè pè sí bọ́tù.
À ń gbádùn yín. À ń gbádùn yín.
Ó ká mi lára ipe ṣé wọ́n sọ fún ọmọbìnrin yìí pé ó gbé ọmọ wá tí kò gbé ọmọ lọ ṣe DNA test, tó wá di bí pé ọmọbìnrin wá di kò fẹ́ lọ ṣe DNA test, kò fẹ́ lọ ṣe DNA test. Bẹ́ẹ̀ mi ṣe ń rí lọ́gbọ́n ọmọdé tèmi, wọn ò bá ọmọ yìí sọ pọ̀ nítorí pé ìta lọmọbìnrin yìí ti ń gbọ́, lòun náà ṣe dákẹ́ pé ṣé ẹ lè pè mí. Daddy, téèyàn kan bá bẹ́ẹ̀ mi náà ṣerú ẹ̀mí ní gbọ́mọ lọ o. Ó yẹ kí bàbá Mohbad ránṣẹ́ pé Wùnmí, ọkàn pé lórí aago àwọn fẹ́ ṣe DNA test ọmọ. Tí Wùnmí ò bá wá gbà, ẹ̀hẹ́n, wọn ò pé, wọn kàn ń pe àwọn èèyàn lórí aago, wọ́n lọ sórí íńtánẹ́ẹ̀tì. Ẹ má bínú, mi ì rí lè mọ bí mo ṣe lè gbé àgbékalẹ̀ ọ̀rọ̀ yẹn. Wọn ò pé ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Daddy, ẹ sọ fún bàbá Mohbad kó sọ fún Wùnmí ìjọ tó máa lọ ṣe DNA test. Bàbá Mohbad jẹ́ ló ní ẹ̀tọ́ láti sọ pé ó ń ṣe Wùnmí. Wùnmí ò ní ẹ̀tọ́, torí àwọn náà béèrè fún DNA test. Torí mò ń rí táwọn kan sọ pé èlò gbogbo owó tán ti ń dá fún, ó yẹ kó yọnu ẹ̀ lọ fi ṣe DNA test. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí bàbá Mohbad kówó lẹ̀ kán jẹ́ pé Wùnmí lórí aago ìgbà tán bá fẹ́ kán ṣe, kán book appointment láti lọ ṣe DNA test yẹn. Tí Wùnmí ò bá wá lọ ṣe, ìgbà yẹn la wá tó ní láti máa sọ pé ó ní hidden agendas. Ẹ jẹ́ kó pè pé kó gbọ́mọ ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Mi ò rí lè ṣe fans Ìyábọ̀ Òjó, ṣùgbọ́n olóòtú, mo fẹ́ kẹ́ fi ojú ṣùnùkùn wo ọ̀rọ̀ yìí. Ṣé mọ̀ pé wọ́n ti sin Mohbad tí kò sí blogger, tí kò sí anybody tó jáde lórí ìjọ lórí ọ̀rọ̀ Mohbad? Ṣé ẹ rántí pé Ìyábọ̀ ló jáde síta tó fi àwọn NGO ẹ̀ ló lọ fi pe àwọn ọlọ́pàá tó lọ ń wú òkú ọmọ yìí? Ẹ má tí jẹ́ ká rí Ìyábọ̀ ní èèyàn bí o, torí mi ò rò pé Ìyábọ̀ ń ṣe ibi bọ̀, nítorí pé bọ́n ṣe ń kígbe lọ́tún ló ń ṣe, òun náà mọ̀mọ́ dákẹ́. Wọ́n ní àgbà tó dákẹ́ tó ń wò ó ní ohun tójú ẹ̀ rí.
Kò kàn lè dédé bẹ́ síta kó ní ẹni báyìí ló pa, ẹni báyìí ló pa. Ǹgbà táwọn ìjọba ń ṣèjà kínní lọ́wọ́, àwọn ọlọ́pàá dẹ̀ ti sọ fún Ìyábọ̀ pé kó fi gbogbo kínní ilẹ̀, kó jẹ́ káwọn ṣe, torí ẹ̀ ní Ìyábọ̀ ṣe lókì. Ẹ jẹ́ ká sì ní sùúrù, ẹ má jẹ́ ká rí Ìyábọ̀ bí a ṣe bí, ẹ má jẹ́ ká rí Ìyábọ̀ pé ó ń gbẹ̀yìn bọ̀bọ̀ jẹ́ ipò, torí tí ò bá ṣe Ìyábọ̀, wọn ò ní wò òkú Mohbad o. Bàbá Mohbad tó jáde ní ìsìn tó ní ẹ kọ́ má sin òkú ọmọ òun, òun náà ti rántí lọ sí òkú, òun náà ló pàṣẹ kán lọ sí lálákọ̀ọ́kọ́ o. Nísìnyí ó tún olóyẹ̀ṣẹ̀ mọ̀. Ẹ kàn mo kàn fẹ́ kẹ́ fi good office yín kẹ́ fi wo ọ̀rọ̀ yìí dáadáa, torí mo mọ̀ pé olóye ọ̀rọ̀, olóye èèyàn ní gbogbo ìgbà tó bá jẹ́ ń gbé ẹjọ́ wá sọ́dọ̀ yín, ẹ máa ń fi òye gbé ẹ.
Ibi tí àǹtí yẹn parí ọ̀rọ̀ sí.
Ibẹ̀ ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi lótú. Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, sí òsì já o.
Ẹ kò sí jáàmù.
Torí pójú ìgbóná.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀ya.
Ẹ ṣe olóòtú, ẹ ṣe ohun mọ́mi wa nípa ọ̀rọ̀ àǹtí Ìyábọ̀ Òjó tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ wípé ká má rí àǹtí Ìyábọ̀ Òjó bíi èèyàn burúkú.
Ẹ̀yin lẹ ti fẹ́ gbé ọ̀rọ̀ yẹn wá.
Mo rò bóyá pé tí mọ́mí bá ti ń follow program wa ní tòótọ́ lórí program wa àbí nílé iṣẹ́ wa, àwọn òfin ibì kankan ká pé Ìyábọ̀ Òjó ní èèyàn burúkú rí.
Èèyàn burúkú, àsọ bẹ́ẹ̀ rí.
Àsọ bẹ́ẹ̀ rí. Bọ̀tẹ́ ẹ̀ bá ń rìn, tó bá ṣe tó tọ́ àti tí ò da, á sọ pé ètò ṣe ètò ò da, á sọ. Ṣùgbọ́n ká fi ọ̀rọ̀ ìbú àbí èpè ká fi mú mẹ́sẹ̀jì wa jáde bí a kì í sọ. Nípa ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó tí wọ́n sọ, mo rò bí wọ́n á máa gbọ́ wa, tí wọ́n bá dẹ̀ gbọ́ wa, bí wọ́n máa gbọ́ wa lórí YouTube wa.
Wọ́n tiẹ̀ máa gbọ́ wa.
Lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó tí mọ́mi sọ wípé ká má gbàgbé pé Ìyábọ̀ Òjó òun ló gbé àwọn NGO kan, àwọn NGO ẹ̀sán lọ sọ́dọ̀ ọlọ́pàá tó fi di pé wọ́n wú òkú Mohbad. Tí a bá gbàgbé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, nígbà tí Mohbad kú, ìgbà tí wọ́n fi tó bàbá Mohbad létí, bàbá Mohbad lọ sí police station, wọn ò fún níwèé o. Àwọn ọlọ́pàá dá wọn dúró títí títí, wọn ò fún bàbá Mohbad níwèé. Ibo ló fẹ́ gbókù ẹ̀ lọ? Mọ́ṣúárì wo ló máa gba òkú ẹ̀? Mọ́ṣúárì tó bá máa gba òkú Mohbad, wọ́n gbọ́dọ̀ mú police report dání. Ọlọ́pàá ò fún wọn níwèé. Ṣé ká máa gbókù lọ sínú ilé ni? Níbo ló fẹ́ gbókù yá sí? Òun la ṣe máa ń sọ pé iná ọmọ níjó gbogbo wa o. Ẹni tí nǹkan ṣe ló mọ̀. A lè bú bàbá Mohbad ní àárín yẹn pé ó sin ọmọ nígbà yẹn, nígbà tí wọ́n lọ sin ọmọ. Fine. In tó mú Ìyábọ̀ Òjó pẹ̀lú àwọn NGO tán fi dìde tẹ́lẹ̀ kọ́ lọ wú òkú Mohbad, ikú wọn gbọ́dọ̀ wú òkú Mohbad, ikú wọn gbọ́dọ̀ ṣe autopsy. Àǹtí Ìyábọ̀ Òjó ṣe ní ṣe tí wọ́n ṣe nítorí pé wọ́n ń jà fún ẹ̀tọ́ láti mọ ẹni tó ṣẹlẹ̀ sí Mohbad. Ní táwọn ń jà fún nígbà yẹn tí message tètè yáwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ ni wípé àǹtí Ìyábọ̀ Òjó ní issue pẹ̀lú Naira Marley ni.
But àwọn èèyàn ò fojú sí ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó ńgbà èèyàn ò mọ̀.
Wọn ò fojú sí ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó ńgbà yẹn, bẹ́ẹ̀ ni.
Táwọn ló tiẹ̀ gbọ́, ok, ǹjẹ́ àwọn black man àbí nǹkan kan ni wọ́n gbé àwọn ọ̀rọ̀ yẹn jáde pé.
Bẹ́ẹ̀ ni, issue tí wọ́n ní pẹ̀lú Naira Marley ló fa gbogbo wípé ẹ̀ẹ̀kan invite àwọn Naira Marley àti.
àti Lizzy náà. Torí Ìyábọ̀ Òjó bínú níbẹ̀rẹ̀ gan.
Bẹ́ẹ̀ ni, kan invite àwọn Naira Marley àti Sam Larry pé àwọn ni wọ́n pa Mohbad, kán lọ wú òkú, kan ṣe autopsy. Bọ́ ibi tí wọ́n mi ti sọ pé Ìyábọ̀ tabari Ìyábọ̀ Òjó pé kò sọ̀rọ̀ mọ́, ipa àwọn ọlọ́pàá náà ni àwọn ọlọ́pàá ò sọ fún àǹtí Ìyábọ̀ Òjó pé àwọn máa ń dú ẹ o.
Bóyá nǹkan tọ́lọ́pàá sọ ni pé kí Ìyábọ̀ Òjó yé pariwo pé nìkan ló pa mọ́.
Bẹ́ẹ̀ ni.
Fi iṣẹ́ yẹn sílẹ̀ fọlọ́pàá, ọlọ́pàá máa dé pẹ̀lú ẹnikẹ́ni tó bá.
Kó fi iṣẹ́ fọlọ́pàá. Nígbà tí fídíò jáde pé Naira Marley ó rán ara àwọn Marlians kan lọ gbé gift fún àǹtí Ìyábọ̀, tí fídíò go viral Táǹtí Ìyábọ̀ sọ pé àwọn kan láwọn ní gift, pé bóyá ọmọ àwọn ní.
nígbà yẹn.
Táǹtí Ìyábọ̀ jáde tó ń sọ pé Naira Marley ń fi drugs báyé àwọn ọmọ àwọn jẹ́, táwọn àwọn kì í sọ pé ta ni wọ́n sọ fún, ta ló mọ̀. So òun lèmi rí pé mú àǹtí Ìyábọ̀ Òjó calm down lórí ọ̀rọ̀ Mohbad kò ṣe Mohbad.
Pé à chai, àwọn èèyàn Ok, bí pé Ìyábọ̀ Òjó calm down fúnra rẹ̀.
Kì í ṣe nítorí pé àwọn ọlọ́pàá ló ní ká calm down. Bẹ́ẹ̀ ni, So àárín ẹ̀ mo fẹ́ jẹ́ kó yé mọ́ mi wá dáadáa, kì í dẹ́ ṣe pé àrí àǹtí Ìyábọ̀ Òjó ní èèyàn burúkú.
No, Ìyábọ̀ Òjó ọ̀sẹ̀ àwa kò sí nǹkan tó dà wá pọ̀.
So àyín tó fi mú ọ calm down nìyẹn. Kò sẹ́ni tó rán léèyàn burúkú, òun kálukú play role tiẹ̀. Ẹ̀ tó jẹ́ burúkú lónìí, ó lè jẹ́
Ó lè jẹ́ burúkú, ó lè jẹ́ gidi lọ́la.
Àwọn pariwo nítorí ìjà issue táwọn ní pẹ̀lú Naira Marley ní bọ̀ wúwú tán wókun ẹ̀ jáde, ó fi yọ̀pọ̀ àwọn èèyàn náà ní Èyí tó pa Mohbad.
Ó fi help àwọn èèyàn ní. Because ariwo Ìyábọ̀ Òjó.
Torí bá tí wọ́n sin Mohbad, kò sẹ́ni tó pariwo.
Ṣe mọ̀?
Àrò rest in peace láṣẹ pé
ṣe pé kò sí ọmọ yẹn ti kú, wọ́n dẹ̀ lọ́mọ yẹn ń kọrin o, ó ti kú.
Bá tí Ìyábọ̀ Òjó ló jíjà àwọn èèyàn dìde.
àwọn èèyàn Ẹ wá imagine, mo kàn rí kinní yẹn bí ìgbà tí Ọlọ́run gba ẹnu Ìyábọ̀ Òjó ṣiṣẹ́.
Òjó, bẹ́ẹ̀ ni. Kò sẹ́ni tọ́lọ́run lè gbẹnu ẹ̀ ṣiṣẹ́.
Based on ọ̀rọ̀ tí Mohbad ti sọ pé tí ẹ bá pa òun, gbogbo àgbáyé ló máa gbọ́.
Ló máa dìde sí mi.
Ìyábọ̀ pariwo, ariwo yẹn heavy.
Ó heavy, gbogbo àgbáyé ló dìde.
Ìgbà tó yá, àwọn ọ̀rọ̀ mi tó jáde nípa Ìyábọ̀ Òjó, òun sún sẹ́yìn. Ariwo yẹn wá ń lọ.
Ó wà ń lọ kiri.
Torí tí ò bá pariwo níbẹ̀ lóòótọ́, kò sẹ́ni tó máa wókù. Làwọn yẹn fi sọ pé òkú tọ́lọ́pàá wá wú, tẹ́jọ́ wá di nǹkan tó slow, pé ó jẹ́ nǹkan tí.
Bẹ́ẹ̀ni, apá ti bẹ̀rẹ̀ nìyẹn. Ìkejì nípa ti Wùmí, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ lórí ti Wùmí. Màá mú díẹ̀ ní ara message mọ́ mi wá. Mọ́mi, ẹ má bínú pé message mo fi ń dáhùn question. Mo really like ọ̀rọ̀ tí wọ́n sọ nípa Wùmí, wípé obìnrin làwọn náà, wípé ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé ṣe bí owó Mohbad ọwọ́ Wùmí ló wà, ẹ bá fún Wùmí lówó. Lóòótọ́ àti lódodo, Wùmí ò lè jáde pé òun á lọ fọwọ́ ara òun ṣe DNA test, because àwọn bàbá Mohbad wọ́n request fún DNA test result. Kì í dẹ̀ ṣe àwọn o. Bóyá mọ́mí ò follow ọ̀rọ̀ láti bẹ̀rẹ̀, kì í ṣe bàbá Mohbad ló request fún DNA test. Ẹ tí náà mọ́ jó tí nǹkan ti dàrú fún, tí ò tiẹ̀ mọ́ tán tiẹ̀ ń ṣe ń gbà yẹn.
Kò tiẹ̀ rántí nǹkan tó ń pè DNA.
Wọ́n tiẹ̀ ronú nǹkan tó ń jẹ́ DNA test. Gbogbo àgbáyé tó ń fight fún justice for Mohbad, àwọn ni wọ́n ń jà fún DNA test, ipe táwọn bá tiẹ̀ wá dáwó fún ọmọ olóògbé, báwo làwọn ṣe fẹ́ mọ̀ pé ọmọ olóògbé ni àbọ̀mọ olóògbé kọ́? Látàrí ẹ̀sùn táwọn yẹn ti gbọ́ pé wọ́n ti fi kan Wùmí ló fa ọ̀rọ̀ DNA test. So mo fẹ́ jẹ́ pé mo wà mọ̀ pé kì í ṣe bàbá Mohbad ló request fún DNA test. Gbogbo àwọn tó ń fight for justice for Mohbad ni ló mọ̀rọ̀ DNA test jáde.
For Mohbad.
Fine, kí ló máa fa pé kí bàbá Mohbad àti Wùmí tó máa fẹ́ bára wọn sọ̀rọ̀ bóyá àwọn fẹ́ ṣe DNA test or not, kí ló máa fa pé lọ́ọ̀yà bàbá Mohbad ló máa pe lọ́ọ̀yà Wùmí?
Ìyẹn ni ó yẹ kó wáyé.
One, ó ti kọ́kọ́ ṣó irú ilé tí Wùmí ti jáde.
Àwọn ìwà bíi bàbá Mohbad náà, wọ́n ní ibẹ̀ náà ló yẹ ká pè é pé kó gbọ́ ọmọ wa.
Ẹ̀ẹ́n, mò ń bọ̀ lórí ẹ̀. A lè sọ àwọn ò mọ̀ bóyá wọ́n ti pè é o, bóyá wọ́n á pè é.
Anyway, gbogbo wọn náà jọ ń gbọ́n tá à ń sọ báyìí.
Gbogbo wọn náà jọ ń gbọ́n tá à ń sọ.
Kálukú ayọ̀ tiẹ̀ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, nípa ọ̀rọ̀ Wùmí, èmi ò tí ì rí tó ti lè dé. Fine, ọ̀rọ̀ tó wà ń kọ́ọ̀tì ni pé ta ló pa Mohbad, autopsy àti DNA test. Ìyẹn ò tí ì le tó wípé kí ọ̀rọ̀ communication má máa wáyé láàrin bàbá Mohbad àti Wùmí mọ́, torí ọmọ wọn ló fẹ́ Wùmí dẹ́ni, ọmọ ló jẹ́ sí bàbá Mohbad. So èmi ò rí nǹkan tó lè jẹ́ pé kí Wùmí kó má lè máa communicate pẹ̀lú bàbá Mohbad.
Ṣé tí ẹ̀ pínpín àtijọ́ búra wọn?
Bẹ́ẹ̀ni.
Tí bàbá ti ní Mohbad, bàbá ò tiẹ̀ wá lóun rí Wùmí.
Bẹ́ẹ̀ni.
Ó lọ́mọ tòun sọ fún pé òun lọ ń sùn síbòmí.
Ó lọ́mọ ló sọ fún Bẹ́ẹ̀ni.
Wùmí náà dẹ̀ fún pé bàbá ti fóun níwọ̀, òun náà dá wà padà pé bàbá náà bóyá tó fa ìjà wọn.
èmi ò tí ì rí ibi Tí Wùmí a máa di pé lọ́ọ̀yà Wùmí la máa bá lọ́ọ̀yà bàbá Mohbad sọ̀rọ̀, ó ti ṣó irú ilé tó ti jáde àti irú abẹ́ òbí tí Wùmí ti jáde ni. So nípa ọ̀rọ̀ DNA, kò ṣe DNA, olóòtú, tá a bá wò láti bẹ̀rẹ̀, ǹjẹ́ ṣé Wùmí gan play role wípé ká lọ ṣe DNA test bí? Ṣé Wùmí gan play role? Ṣé wọ́n á ti ẹ̀rí lára ẹ̀ pé ọkọ ẹ̀ ti ẹ̀ kú bí? Ṣáà ti ẹ̀rí lára ẹ̀? Aláwọn obìnrin tó jẹ́ pé wọ́n ju Wùmí lọ tẹ́ ti dàgbà, tó yẹ pọ́kọ wọn gan kú gan, arípara wọn gan ò balẹ̀, arínú ara wọn pé ọkọ wọn tó kú ó fi wọn gan o. Àárí lára Wùmí, aṣáàrí Wùmí ní court, aṣáàrí bó ṣe ṣe ní court. Kò sí nǹkan kan tó ṣò lára Wùmí pé ó tiẹ̀ lose ọkọ. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan kan tó ṣò lára Wùmí pé ó tiẹ̀ lose èèyàn, pé ó lose ọkọ. Èyí tó pamọ́ sójú àwọ̀ ẹ̀dá, ó hàn kedere ló hàn sí Ọlọ́run. So Wùmí gan láti bẹ̀rẹ̀ gbogbo role tó ń play, kò sí nǹkan tó ṣò wípé ó fẹ́ jẹ́ kán lọ ṣe DNA test ọmọ. So tí Wùmí bá wá ń jáde nísìn pé kò sẹ́ni tó pè òun fún DNA test, òun rẹ̀ lọ fi owó ara òun ṣe DNA test, Ǹjẹ́ ṣé role tó ń gan play láti bẹ̀rẹ̀ nígbà tí Mohbad ti kú, ṣó ń gan play role wípé ká lọ ṣe DNA test ọmọ? Bẹ́ẹ̀ ni. Àtìgbà tí Mohbad ti kú, ǹjẹ́ ṣé Wùmí ṣó tiẹ̀ fojú lọ kan bàbá Mohbad, àbọ̀ tiẹ̀ fojú kíra wọn, àbọ̀ tiẹ̀ sọ̀rọ̀?
Yàtọ̀ sígbà tí ẹ pàdé ní ilé ẹjọ́.
Ní court. Ǹjẹ́ kí Mohbad gan tó kú gan, ṣé Wùmí tiẹ̀ pọ́n bàbá Mohbad lé wípé bàbá ọkọ òun ni? So role tí Wùmí gan ti play láti bẹ̀rẹ̀ títí di àkókò yìí, òun kò fa ayé ẹlẹ́pẹ̀ẹ́ bí akẹ́tì ẹ ọlọ́sùn. Ká má ṣe gbàgbé pé ìwà Wùmí ló lìdí tí àwọn fi ń parọ́ pé àwọn fẹ́ DNA result, àwọn fẹ́ DNA test. Àwọn èèyàn kàn déédéé dìde pé ẹ ká máa pa lórí social media pé àwọn fẹ́ DNA test. Nínú ọ̀rọ̀ tó jáde pé girlfriend ẹni tí Wùmí lọ lájọṣepọ̀ pẹ̀lú ló lọ sọ fún Mohbad pé Wùmí lájọṣepọ̀ pẹ̀lú ọkọ tóun.
Látàrí ìbínú.
Látàrí ìbínú, àti pé Wùmí ó ń fi oògùn oorun sóúnjẹ ọkọ torí pé ó fẹ́ lọ ṣèranù ń ta.
According to bí Mohbad ṣe sọ fún bàbá ẹ̀.
According to Sọ fún bàbá ẹ̀. So tí gbogbo eléyìí kan táwọn èèyàn bá ń gbọ́ irú ẹ̀ ní ọ̀rọ̀ ó ti jáde pé ah, ọ̀rọ̀ táwọn ẹ̀dẹ́ ń sọ láti bẹ̀rẹ̀ ni pé Wùmí àti Sam Larry wọ́n jọ ní nǹkan kan pọ̀. So táwọn èèyàn bá wá jáde táwọn sọ pé àwọn fẹ́ DNA test, ó tó bí ojú bẹ́ẹ̀ lọ látàrí ìwà Wùmí lórí role to play nígbà tí ọkọ ẹ̀ ti kú. Báyìí, ẹ jẹ́ lọ sórí bàbá Mohbad. Ǹjẹ́ ṣé bàbá Mohbad ṣe tiẹ̀ ti gbé Wùmí láti gbà tọ́lọ̀ DNA kò ṣe DNA, ṣe ti pé Wùmí pé báwo ni Wùmí o, a ní láti lọ ṣe DNA test?
Gbọ́mọ wá.
Á dẹ̀ gbọ́mọ ni, kì í ṣe pé yóò fọmọ ránṣẹ́.
Ṣé ó máa wá ní àbíká wá pàdé àbíká wá gbé?
Wọn lè gbọ́mọ lọ́wọ́ ẹ̀. Ìjẹ́sà ti consult Wùmí rí pé DNA test àwọn gbọ́dọ̀ ṣe? Torí mo rántí lórí ètò yìí pé a ti sọ rí pé awù nígbà tí fídíò màmá Mohbad jáde tó sọ pé ẹ ká bá wọn bẹ bàbá Mohbad ká gbọ́ máa fún káwọn lọ sí. Yorùbá sọ lórí ètò yìí pé ǹjẹ́ ṣé ìyá Mohbad tiẹ̀ sọ̀rọ̀ nípa DNA test rí táwọn èèyàn ń pariwo pé àwọn fẹ́ DNA test result àti autopsy result, ṣùgbọ́n àti lọ sin òkú ọmọ ló bá wọn? Ǹjẹ́ ṣé Mohbad tiẹ̀ mọ ipa táwọn èèyàn tiẹ̀ ń kó lórí ọ̀rọ̀ ikú Mohbad bí? Mo rántí ń gbégbá yẹn, mo sọ wípé ẹ̀ ń pariwo ẹ fẹ́ lọ sin ọmọ yín, ṣé òkú ọmọ ilẹ̀ wà ẹ̀ wà áfítà ńgbà tọmọ yín tó wá tó ń gbélé ayé láti protect ọmọ yín, ẹ wá lẹ́ ń tọ́jú ọmọ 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 tẹ́ ẹ̀ tí mọ̀ bóyá ọmọ ọmọ yín ni àbó ńkọ́, tí ẹ ní kọ́ ọmọ yín lọ ṣe DNA test, pé ẹ fẹ́ lọ ṣe DNA test. Irú ìyá Mohbad ṣẹ́yìn jẹ́ consult bàbá Mohbad rí pé ká lọ ṣe DNA test ọmọ yìí kẹ́ fi lè pa àwọn èèyàn lẹ́nu mọ́? Ǹjẹ́ ti ẹ̀rọ ọjọ́ wájú ọmọ kékeré yìí pé tí ẹ bá ṣe DNA test ọmọ yìí, wọ́n mọ̀ bu ẹran àtẹ́lọmọ yẹn lọ́jọ́ wájú nígbà tó bá ń dàgbà? Ẹ̀ ẹ̀rọ gbogbo yẹn. Ṣùgbọ́n àti sin Mohbad nísìn, ẹ̀ ń sún, ẹ̀ ń jí, ẹ̀ ń jẹ gbogbo nǹkan tó bẹ̀yìn nìyẹn. Fáwọn ẹ̀jẹ̀ padà sórí bàbá Mohbad. Tí bàbá Mohbad ò bá tí ì ní attempt àti pé Wùmí rí lọ́rọ̀ DNA test or not, tó jẹ́ pé àwọn náà dúró pé kí Wùmí lọ ṣe DNA test Kó pe àwọn, Wùmí ò ní right àti pé wọ́n o.
Pé tí wọ́n bá tí pè rí rárá tàbí wọ́n dúró de pé kó pe àwọn.
Tá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí, tó tọrọ bá wà lẹ́ka sọ.
Ìyẹn tí wọ́n bá tí pè Wùmí.
Tí wọ́n bá tí pè Wùmí rárá.
Kálukú náà máa gbé tó yìí.
Tí wọ́n bá tí ì pè mí rárá, right bàbá Mohbad ní láti pè Wùmí. Tó bá dẹ̀ pè Wùmí, there should be an evidence, torí tó bá tún dọ̀là tí wọ́n bá ní wọ́n pè òun, tí bàbá ní ẹ mọ̀ pé, there should be an evidence pé àwọn pè Wùmí. Tó bá dẹ̀ jẹ́ pé ibi tọ́rọ̀ wọn dé báyìí ni pé lọ́ọ̀yà tó lọ́ọ̀yà ni, lọ́ọ̀yà bàbá Mohbad ó gbọ́dọ̀ consult lọ́ọ̀yà Wùmí with an evidence, kádẹ́ jẹ́ káwọn ẹ̀mọ́ ẹ̀ pé mo ti rán lọ́ọ̀yà mi iṣẹ́, ó dẹ̀ ti deliver message.
Ọ̀pọ̀lọpọ̀ yẹn dẹ̀ ti ẹ̀ bu ẹnu àtẹ́lu ọ̀rọ̀ DNA Kò yẹ kí yẹn jẹ mọ́ lọ́ọ̀yà tó lọ́ọ̀yà.
Bẹ́ẹ̀ni. Kò dẹ̀ kó jẹmọ́ lọ́ọ̀yà tó lọ́ọ̀yà tọ̀. Kì í ṣe nǹkan tó yẹ kí gbogbo èèyàn gan máa gbọ́ pé yá a ti ń lọ báyìí o, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé yìí, Ó ti fẹ́jú ni.
Torí àwọn Torí pọ̀rọ̀ ikú yẹn ti fẹ́jú. Ọ̀rọ̀ yẹn ti fẹ́jú ló fa nǹkan.
So èmi ò bá ìdádí àìpé kí bàbá Mohbad kó pe, kó sọ fún lọ́ọ̀yà, kó lọ sọ fún lọ́ọ̀yà Wùmí. Bàbá Mohbad tó Wùmí bí lọ́mọ, torí pé Wùmí fẹ́ ọmọ wọn ló fẹ́ Wùmí. So tí bàbá Mohbad bá wa ránṣẹ́, tó máa ránṣẹ́ sí Wùmí àbí kàn pé lórí fóònù, tó deliver message fún un pé àwọn fẹ́ ṣe DNA test ọmọ yìí, Ìyẹn tó yẹ kán ti ṣe láti bẹ̀rẹ̀ mẹ́sẹ̀fẹ̀ máa ṣe nísìnyí.
Tọmọ yìí o. Ẹ mọ̀ bí nǹkan tẹ́ ẹ sọ pé àwọn ọkàn tí wọn kú síbi DNA yẹn tẹ́lẹ̀, àwọn ò plan rárá.
So Àbẹ̀dẹ́ bàbá Mohbad ń gbọ́ wa látàrí iṣẹ́ tẹ lọ bá wa Àwọn mìíràn tẹ̀ ń gbọ́ wa.
Ariwo ayé. Àwọn Wùmí náà sì ń gbọ́ wa.
Kán bá wa lọ ṣiṣẹ́ yìí, kí bàbá Mohbad pé Wùmí.
Ká tètè gbégbèsè lórí ẹ̀.
Kán gbégbèsè lórí ẹ̀ pé ẹ pé Wùmí, ẹ fẹ́ lọ ṣe DNA test ọmọ yìí, kí gbogbo ayé dẹ̀ rí result pé ọmọ yìí ọmọ wa ni ò. Ká dúpẹ́ pé Babátúndé ó wà láyé. Tó bá dẹ̀ jẹ́ ìdàkejì ẹ̀ náà ni, ọpẹ́ ní fọlọ́ náà ládàá torí pé ọmọ ò lẹ́sẹ̀ lọ́rùn.
Àgbàfọ́ ni kò sí tá a fẹ́ ṣe.
Ibi tó gbà wà, ibi tó gbà wáyé, bọ́ọ̀lù ń ṣe kọ́ ni.
Bọ́lọ̀ ṣe kọ́ nìyẹn.
Àmọ́jú Ọlọ́run lọ.
Ìyẹn sáà ní Jésù.
Ṣùgbọ́n dandan ni pé káwọn mọ result pé ọmọ yìí o, ọmọ ọkọ ni o, àbí kì í ṣe Ìdàkejì ẹ̀.
Àbí ìdàkejì. Bẹ́ẹ̀ ni. Kan náà ni ó jẹ́ mbẹ́.
Ìyẹn ti bàbá Ìyẹn ti bàbá Mohbad nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Màá wá sáré chip sórí ọ̀rọ̀ ìyá Mohbad.
Ok, ẹ tó fẹ́ yí àsọ̀rọ̀ ìjọ.
Wípé ìyá Mohbad náà ní role láti play. Bàbá ń jàbí ká kúkọ̀. Ìyá Mohbad náà ní role láti play. Tó bá já bí amọ̀ gidi, abiyamọ tòótọ́, mi ò rí nǹkan tó stop ìyá Mohbad láti pe bàbá Mohbad pé ẹ jẹ́ ká ṣe DNA test ọmọ yìí, bó la ṣe rí autopsy ọmọ yìí gbà jáde láti mẹ́rin tó pọ̀ ọmọ wa. Ọmọ yìí òkè sọmọ yìí nìkan mọ́gbà tó ti kú, ó ti di gbogbo àgbáyé.
Ó ti dọmọ ìjọba, ó ti dọmọ gbogbo.
Ebe nìkan ló send message sí ní sí voice message pé àwọn sún àwọn lálàrí.
Abẹ́rẹ́ nǹkan.
Aláyẹn dẹ̀ ní ìtumọ̀ gidi.
Wọ́n ló dẹ̀ sọ, mo rí pé àlàyé náà, mo rí pé ń wo.
Aláyẹn ní ìtumọ̀ gidi, olóòtú.
Kan rí àwọn àgbàlagbà méjì.
Wípé jókòó láàrin àgbàlagbà méjì, ọkùnrin àgbàlagbà tóbìnrin kan.
Obìnrin kan.
Wípé àwọn ancestors ẹ̀ ló jókòó yẹn, wọ́n á ń béèrè báwo ló ṣe rìn, báwo ló ṣe jẹ́.
Wọ́n ló ti padà sọ́dọ̀ mọ́láyé.
Wọ́n ló dẹ̀ ń rẹ́rìn.
Ayé mi ti kú.
Èyí tó fi rẹ́rìn ni pé ó ti kú òun ayé òun ẹ̀ṣẹ̀, ó ti kú òun pé à ń lè ṣe làálàá nu ayé, à ń dán pé ìgbà táwọn kù ń bọ̀, ìgbà tí gbogbo làálàá lónìí, ìyá lónìí, ìṣẹ̀ lọ́la, ó ti kú òun ẹ̀, òun ti bọ́ sí ọ̀dọ̀ ọ̀gá ògo ẹ̀. Ìjẹ́ rántí náà lọ lóòtú, ìyá kan send message tán mú quote kan jáde nínú Quran ipe even though tí Mohbad gan bá ní ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, ṣùgbọ́n látàrí pé ìyá tí ò tọ́jú ẹ̀,
Ó dẹ̀ padà fà ìyá ẹ̀ mọ́ra.
Fàyà ẹ̀ mọ́ra, ó tọ́jú ẹ̀, Ọlọ́run gan lè tibẹ̀ dáríjì. Ìtumọ̀ ẹ̀ ní àlá tí ìyá ẹ̀ làwọn ńlá tí wọ́n fi sọ fún wa yìí.
Torí ìyá ìlà wọn làwọn lálà, wọn làwọn lálà. Ẹ̀yin yẹn wa, ẹ rí i pé ọ̀rọ̀ tí a sọ yìí, ọ̀nà méjìlá yìí bọ̀bọ̀ pín sí. Ìkan bẹ̀ ní ti Bàbá Mohbad, pé tó bá jẹ́ pé wọ́n àti ìgbégbèsè, because àwọn nǹkan kan bẹ tó pé kò yẹ ká kàn máa sọ láriwo lásán.
Bàbá Mohbad. Sọ Láriwo, bẹ́ẹ̀ ni.
Lára nǹkan tí ó yẹ ká máa sọ láriwo, mo sọ kíní kan fún yín lórí ètò ìlànà, mo ní à DNA, DNA, DNA o. Ariwo DNA wá dàbí nǹkan tó pé 10 million yẹn ń ṣe. Meanwhile, wọ́n ní under ₦400,000.
Owó tẹ́nìkan fi ń gbé girlfriend lọ sí tree, owó tẹ́nìkan fi ń gbé ẹja lọ ṣe fàájì ní tree, ká padà járe.
Ṣé ẹ mọ̀ gbogbo irú àwọn nǹkan báyìí? Ẹ tó dẹ̀ ń pè wá, ẹ̀mí mọ̀ bóyá wọ́n ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò ni o. Hello, ṣé ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò ni? Ok, ń gbọ́ wa live lórí rédíò báyìí. Ok, láti ẹ bá wa dá sí ngbà ẹ bó kàn rí pé bóyá, ok, gbogbo ayé ti ń gbọ́ yín sà.
Ok, àkọ́kọ́ mo kọ́kọ́ fẹ́ kí yín kú ìrìn. So welcome back to Ghana.
Yes, sir. Ẹ ṣeun sà.
Mo dẹ̀ fẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá ayé.
Yes sir.
Bàbá ayé, mo kọ́ ẹ tẹ bá ń sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ dákẹ́ mọ́ máa pe àǹtí Ìyábọ̀ mọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má máa pe àǹtí Ìyábọ̀ mọ́. Bàbá ayé, Ìyábọ̀ ìsì Ìyábọ̀ tó ti ẹ̀yìn. Point mi wá rèé, mo disagree lórí woman tó sọ̀rọ̀ tí ẹ fi ń sọ̀rọ̀ lórí ẹ̀yẹn, tí wọ́n sọ wípé kí wọ́n má tí ì dá Ìyábọ̀ lẹ́bi. Ìgbà tí Ìyábọ̀ start, ó start pé èèmù rẹ̀ ni pé Naira Marley ló ṣe é.
Ẹ ṣeun.
Iná ló fi múra bẹ́ẹ̀ yẹn.
Ẹ ṣeun.
Tó ti yé, ìgbà tó fi tí wọ́n ń sọ pé ká má ti dá lẹ́bi, ó ti withdraw. Àmọ́ ìgbà tó ti attack bàbá
Bàbá Mohbad.
Ìgbà tó ń sọ, ìgbà tí Ìyábọ̀ ń sọ̀rọ̀ last week, tó ń sọ̀rọ̀ pé òun pé adìlá táwọn ìpè ṣé lọ́ọ̀yà daddy ẹ̀ tí contact ẹ̀, òun ló ń fi sí lẹ́nu náà. Ìyábọ̀ ló ń sọ̀rọ̀ lọ́ọ̀yà pé ṣé lọ́ọ̀yà ló yẹ kí Ìyábọ̀ béèrè lọ́wọ́ rẹ̀ pé ṣé lọ́ọ̀yà daddy ẹ̀ tí contact rẹ̀. Jẹ́kí sọ pé Ìyábọ̀ ètí ìgbà bọ̀dì kò tí ìgbà kì nígbà tí ọ̀rọ̀ ò ti lọ bí tí wọ́n fẹ́ lọ mọ́ sí ohun tí mo sọ yẹn ti yé yín. Ìyábọ̀ ti wà níbì kan náà àti tó ń to gbogbo ohun táwọn Bella Shmurda sọ last week, Ìyábọ̀ ò sọ̀rọ̀ náà. Wọ́n náà tó ń push out síta bíkọ́ ọ̀rọ̀ rẹ̀ ò ta mọ́, ọ̀rẹ́ rẹ̀ ò ta mọ́. Ìgbà tí wọ́n tó wọ́n ń sọ̀rọ̀ ń sìn, wọ́n sọ pé ṣé òun àwọn fẹ́ bá wọn sin ọmọ wọn túláàsì ni, nígbà jẹ́ pé àwọn kan ló ń send síta tí wọ́n ń sọ̀rọ̀ síta. Ọ̀rọ̀ Ìyábọ̀ yẹn ó ti gba bòmí, ẹgbàgbé kò sí ní group Group bàbá Mohbad làwa wà.
Ẹ ṣeun.
Mohbad lajẹ ìmú tá a bí ẹ̀ ń sọ ni pé àmọ́ tí nǹkan yẹn ní tí nǹkan yẹn máa ṣẹlẹ̀ sí. Ó lè já àwọn ọmọ wa ní US, ó lè já ọmọ wa ní London. Tàbá ròdòdó ọ̀rọ̀ rẹ̀ tá a bá sọ kò dá. Bí wọn táwọn èèyàn, àwọn èèyàn ń sọ lórí ọ̀rọ̀ yìí, àìmọye àwọn tó lọ, olówó ti kú, ẹni tí ò lówó ti kú, àáfàá ti kú, pásítọ̀ ti kú, tá a dẹ̀mọ̀ tí wọ́n ti ṣe jọ́ mẹ́jọ, tí wọ́n ti ṣe kí wọ́n ti ṣàdúrà bọ̀. Ọ̀nà tí ikú yìí gbà wá ló ń ta oníkálukú lára pé wait a minute, báwo lè yẹn ṣe lè báwo làwọn yẹn ṣe dájú báyìí? Wáyé báwo làwọn yẹn ṣe dájú báyìí? Ẹ́ ohun tó ń dùn gbogbo wa lórí ọ̀rọ̀ yìí nìyẹn, kì í ṣe pé who's Mohbad. Ẹ gẹ́tì ọ̀rọ̀ tí mo sọ fún yín, àṣà àwọn náà sá lọ́mọ.
Bẹ́ẹ̀ni,
Ọ̀rọ̀ tí màmá yẹn sọ, ẹjọ́ tìyábọ̀ yẹn, ẹ̀kọ́ gbèsè gbọ̀ngàn Ìyábọ̀ ti yà sípò mi tó ti yẹ yín. Sọ wọ́n wà ní tó bá ṣe pé ọ̀rọ̀ yẹn wà lórí Naira Marley ni ṣẹ̀gẹ́tì, ohun rẹ̀ máa loud sí ní every fucking week, ló máa sọ̀rọ̀, ló máa sọ̀rọ̀, ló máa sọ̀rọ̀.
ó dà sà.
Gbọ́ngbà tí ò ti lọ ibi tí ó lọ mọ́ ló fà á. So màmá mọ́mì tí wọ́n sọ̀rọ̀ ẹgẹ́ tọ̀rọ̀ mi yẹn sà, Ìyábọ̀ ti gba bòmí lọ,
Ok sà. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ ṣeun,
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
kò sí gbogbo gbàgbé Ọlọ́run ọba máa ṣe Ọlọ́run ajá já dájọ́ òdodo.
ẹ ṣeun, àmín, ẹ ṣeun, ẹ ṣeun sà.
Ẹ ṣé o.
Ọ̀rọ̀ ni mo like ibi tẹ́gbọ̀n yẹn sọ, wọ́n ní disagree.
Olóòtú alákọ̀ọ́kọ́ wọn ti ní ayé bọ̀bọ̀ ẹ má pè láǹtí Ìyábọ̀ Òjó ni inú bí wọn.
Àní ló bí wọn, inú bí wọn. Mo ṣe rí téèyàn bá fẹ́ dọ́gbọ́n condemn nǹkan, ọ̀nà tó dáa jù lẹ́gbọ́n yẹn gbà.
Bẹ́ẹ̀ni,
Wọ́n á ní ìyá wa tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo disagree pẹ̀lú yín o.
bẹ́ẹ̀ni,
Ẹnìkan ò ní bú ẹnìkan. Ẹ mọ̀ téèyàn bá pọ̀, ẹ wọ àwọn tó wà ní House of Assembly Nàìjíríà, wọ́n á máa disagree.
bẹ́ẹ̀ni,
Ah, Senator lágbájá ní tẹ́sán yẹn, mo disagree o, báyìí ló ṣe ká ṣe tó.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀yìn yẹn wa ètí aníkàmúwá òǹlọ̀rọ̀ DNA ìfàǹfà láàrin Wùmí àti ẹ̀lú. Ẹ̀ka àsán o,
Hello,
ẹ̀ka àsán sà.
ẹ mà kásán, brọ́dà mi.
Yes sir, ẹ ṣeun sà.
Ẹ kú iṣẹ́, ẹ kú ìrìn àjò.
Ẹ̀ ń bá wa bọ̀ lórí ètò àbí?
Mò ń bá yín bọ̀ lórí ètò torí mi náà ti ní kí n kọ́kọ́ kí n fún ìrìn àjò tẹ́ ẹ rìn.
Ẹ ṣeun, ẹ ṣeun gan sà, ẹ ṣeun sà.
Gbogbo àdọ́wọ́lé yín á yọrí sí rere.
Àmín sà,
Àmì àmì ọlọ́sà.
Àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ náà, gbogbo àdọ́wọ́lé wọn náà á yọrí sí rere.
Àmì àmì àmì.
àmín, àmín.
Mo ṣe rí ọ̀rọ̀, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí boy Isaac tó ní báyìí, Isaac lórúkọ ẹ̀, àbúrò Fáyọ̀ṣe yẹn.
Bẹ́ẹ̀ ni Fáyọ̀ṣe, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ pé ẹni tán bá fowó tọ́, tó bá jàjà rí owó, a máa pe owó pé wàhálà lówó, àbùkù lówó, torí pé wọ́n fowó tọ́.
Bẹ́ẹ̀ni.
Ó fortunate ni pé ẹ̀gbọ́n ẹ̀, ẹni iṣẹ́ wo ló ń ṣe tó fi ń rí owó tó lòun á fi tọ́mọ èèyàn kan? Ìjọ ó tọ́ra ẹ̀, ṣó tọ́mọ tiẹ̀? Ẹ jẹ́ kó tọ́mọ tiẹ̀, kó yè, kó yanjú, ká kọ́kọ́ wò ó débi tá ti ní òun nípa òun fẹ́ tọ́mọ èèyàn kan, kóun fẹ́ ṣe DNA ọmọ kan. Tó bá lówó, tó bá fẹ́ ṣe DNA, fi ràn yàn lọ́wọ́. Ohun tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad, ṣé ó gbà á ládùúrà pé kó ṣẹlẹ̀ sóun, ká wá wò bó ṣe máa ṣe? Ṣebí kò tí ì ṣẹlẹ̀ sẹ́dá lẹ̀dá fi sọ pé òun ló mọ̀ kàn ṣe.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tó bá ṣẹlẹ̀ sẹ́dá, ẹ rí wọ́n rí nígbà tí ìdààmú bá dé bá olówó, olówó á máa sun ẹkún. Tí ìdààmú bá dé bá alágbára, alágbára á di ọ̀lẹ lójú ìdààmú. Bí kìnìún bó ṣe lágbára tó, èèrà lásán á fìyà jẹ kìnìún tó bá wọ̀wọ̀ imú ẹ̀. Kìnìún bó ṣe ní agbára tó, even ejò bó ṣe gùn tó, tí ìjàlọ bá wọlé ẹ̀, ó máa ìdààmú ló máa dé bẹ́jò. Kí ló wá mú Isaac Fáyọ̀ṣe tó fi ń sọ̀sọ̀kúsọ? Ọmọ àìjọbẹ̀rí ni tó ń kó irú sọ́wọ́ òun lọ́rọ̀ ẹ̀ kò lè dùn mí. Olówó láti tọ́jú ọmọ Mohbad, ó jẹ́ Mohbad ló bí, kì í ṣe Mohbad ló bí. Èèyàn mélòó ló tọ́jú nínú agboolé ẹ̀? Káyọ̀ tiẹ̀ yẹn kúrò. Ìyábọ̀ Òjó, ẹ má máa sọ̀rọ̀ Ìyábọ̀ Òjó mọ́ torí pé òpin ti dé bá ọ̀rọ̀ tiẹ̀.
Ẹ ṣeun.
Ẹ mọ̀ pé wọ́n ní ẹni tó bá máa tẹ́, ọwọ́ ara ẹ̀ láfi rẹ̀ tẹ́. Ó ti fi ọwọ́ ara ẹ̀, ó ti fi ra ẹ̀ tẹ́ fúnra ẹ̀.
Fìrẹ̀tẹ̀.
Ẹ rí i pé bí gbogbo èèyàn ṣe rí sìn, ó kan àbùkù. Kò sí nǹkan míì tó lè padà jáde ní Nàìjíríà mọ́. Tí Ìyábọ̀ Òjó bá jáde síta, àbùkù lákàn. Torí ó ti fọwọ́ ara ẹ̀ rẹ̀ tẹ́. Nǹkan kékeré lèèyàn ṣe tó fi ń gbayì. Bí mo ṣe rí ọ̀rọ̀ tiẹ̀ nìyẹn. Ẹ bàbá Mohbad, mo ti sọ síwájú tẹ́lẹ̀ pé òun ni kó lọ ṣe DNA.
DNA.
Wùmí tó lóun ò lówó, Bí ó máa padà sórí ọ̀rọ̀ boy Isaac yẹn, torí bọ́bọ́ yẹn ń finú bí mi each time tí máa ń think lórí ọ̀rọ̀ ẹ̀. Ó ní bàbá Mohbad wọṣọ ọmọ ẹ̀. Tí n bá jogún ọmọ mi, ogún ta ni mo fẹ́ jẹ? Tọmọ mi bá ya wèrè, ta ló fẹ́ bá mi gbé? No, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Tí Mohbad bá ya wèrè, ta ló fẹ́ kó wàhálà Mohbad tó ya wèrè? Ṣé Isaac ló fẹ́ bá tọ́jú ẹ̀? Ṣebí bàbá Mohbad la máa sá kiri? Ẹ wá ní bàbá Mohbad fẹ́ jogún ọmọ ẹ̀. Tí n bá jogún ọmọ mi, ta ló fẹ́ bá mi jìyà ọmọ mi? Ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ohun tó dé ló ní ká wá bá òun. Ó dé náà la fi ń sọ. Ẹ jẹ́ ká wo ẹni tó dé bá. Ẹlòmíín wà bí Ọlọ́run gan sọ nínú ọ̀rọ̀, ó ní ipasẹ̀ àwọn kan làwọn kan yóò dìde. Ọmọ ń dìde, bàbá ń dìde nípasẹ̀ ọmọ ẹ̀, ọmọ ń dìde nípasẹ̀ bàbá ẹ̀. Ọmọ míì á kú tán, ogún tọmọ yẹn bá fi sílẹ̀ làwọn ìdílé yẹn tán fi dèèyàn láyé. A ò bá ládùúrà kìtì wà rí bẹ́ẹ̀, ṣùgbọ́n tó bá rí bẹ́ẹ̀, kí la fẹ́ ṣe? Torí àṣírí tó wù lọ́lọ́run.
Kò sí. Kò sí nǹkan tá a fẹ́ ṣe, kò sí.
Kò sí nǹkan tá a fẹ́ ṣe. Tí Ọlọ́run bá ti kọ́ ní àkọọ́lẹ̀ pé bí ìrìn àjò Mohbad ṣe máa rí nìyí tí bàbá ẹ̀ á fi dèèyàn láyé, kò sí ẹ̀dá kan tó ju Ọlọ́run tó máa yẹ.
Tó lè yí padà.
Kò lè yí padà, tó ti wà nínú kádàrá, ó ti wà nínú àkọọ́lẹ̀, torí pé ipasẹ̀ ènìyàn kan ni ènìyàn ti ń dìde.
Léèyàn ti ń dìde.
Òun ni mo ṣe sọ̀rọ̀ yẹn síwájú. Tí Mohbad bá ya wèrè, ta ló fẹ́ bá wọn tọ́jú ẹ̀? Bàbá ẹ̀ ló máa tọ́jú ẹ̀. Wáì òun ní ìní tí Mohbad bá wá fi sílẹ̀, ṣé ká ní ká kó fún ará ìta ni, ká má kó sínú ìdílé ẹ̀ mọ́? Ta ni ìdílé Mohbad bí kò ṣe bàbá ẹ̀, bí kò ṣe ìyá ẹ̀, bí kò ṣe àwọn àbúrò ẹ̀, bí kò ṣe ọmọ tó bí?
Ẹ ṣeun, ẹ ṣeun gan ni sir.
Àwọn yẹn ó kù díẹ̀ kí làákàyè wọn tó, torí Ẹni tó tán ní àgbàlagbà ní, ẹ jẹ́ ká lọ kọ́gbọ́n lọ́dọ̀ ẹ̀.
Yes, sir.
Ta ló mọ̀ báyà arìndìn ló yà lọ́mọdé?
Àwọn èèyàn máa ń sọ, máa ń pòwe dáadáa.
Ọgbọ́n Ọgbọ́n kí ló fẹ́ kọ́ wa bí òṣọgbọ́n arìndìn? Torí ohun tó mọ̀ ló máa sọ.
Ẹ ṣe gan ni sir.
Arìndìn dẹ́ni.
Yes sir. Ẹ ṣeun ọ̀gá.
Ọlọ́run kọ́ wa mọ̀.
Àmín, àmín.
Ẹ ṣé.
Ẹ ṣeun sir.
Ẹ ṣeun sir. Tó a jẹ́ pé ká máa dá dúró lápá bínú lórí ọwọ́ ibi tá a dá dúró. Mo sọ fún yín náà pé a kì í fẹ́ jẹ́ kó gùn jù. Ẹ̀yin náà gbọ́ tán, ẹ tún lọ Tó relax, ṣókí lọ bí oge.
Ṣókí.
A tún padà bọ̀ o, gbogbo ẹ̀yin tẹ́jú olólùfẹ́ wa, torí pé a sọ fún yín pé tá a bá parí ìkan tán, a tún lọ gbá research wa lórí the next one. Àwa wà fún yín torí pé ẹ̀yin lẹ́ni iléeṣẹ́, aṣojú yín làwa jẹ́. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Olóòtú.
Ayé fẹ̀fẹ̀.
Ká máa kí àwọn olólùfẹ́ wa pé wọ́n kó ìfẹ́ tí wọ́n ní sọ, wọ́n kó àdúró tì.
Ayé gidigba.
Àdúrà táwọn ṣe náà ni pé iná mọ̀ ní jó gbogbo wa ò pátápátá tẹ̀ ń gbọ́ wa kó tìgbà tájọ máa pàdé.
Àmín.
Eré tèmi àti yín, ó dàbọ̀.
Tó ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́jú olólùfẹ́ wa, a dúpẹ́ pé ẹ̀ ń gbọ́ wa. Quadri Hamzat ló kọ́ mi. Ẹ ṣé o.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ògbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.